Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó májú ọ̀pọ̀ ènìyàn ní owó bí àwà. Ààrẹ aláwọ̀ ẹkùn títí ilẹ̀ Òfìkì ó gbóṣùbà ràbàǹdẹ̀ fún Gómìnà Ṣèyí Mákindé, adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilé-ẹjọ́ kò tẹ́milọ́rùn gan pẹ̀lú. Ṣé ẹni tó bá ṣe ni lóore, ó yẹ ká dúpẹ́ fún un ni o. Inside Ọ̀yọ́ ló kọ ìròyìn ọ̀hún jáde. Ààrẹ aláwọ̀ ẹkùn títí ilẹ̀ Òfìkì, Ọba Aláìlúwà Ọba Gbẹ̀ngà Àdìgún Adéoyè Oyètúnjí Oyinlọ́lá kejì ló ti gbé òṣùbà ràbàǹdẹ̀, bẹ́ẹ̀ ló mi sẹ́rí ọwọ́ sí Gómìnà Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ilé-ẹjọ́ grade 1 tí wọ́n gbé kalẹ̀ sí ìlú Òfìkì, wípé kí ètò ìdájọ́ àti kó tún máa jẹ́ àwọn nǹkan tí yóò máa jẹ́ kí àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kí wọ́n kí ọwọ́ ọmọ wọn bá sọ. Nínú ọ̀rọ̀ tí ààrẹ aláwọ̀ ẹkùn títí ilẹ̀ Òfìkì tó fi léde níbẹ̀ ló ti gbé òṣùbà ràbàǹdẹ̀ fún ilé-ẹjọ́ kò tẹ́milọ́rùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú adájọ́ àgbà Tajudeen Abdulganiu, pẹ̀lú adájọ́ tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Honourable Justice Mukhtar Lade Abimbola, pẹ̀lú gbogbo àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ níbi ètò ìdájọ́ àti nǹkan tó ní ṣe pẹ̀lú ẹjọ́ dídá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ilé ẹjọ́ yìí sí ìlú Òfìkì. Nínú ọ̀rọ̀ aláìlúwà níbẹ̀ ni wọ́n ti sọ báyìí wípé bí wọ́n ṣe gbé ilé ẹjọ́ yìí kalẹ̀ bẹ́ẹ̀ yóò jẹ́ kí oríṣiríṣi àwọn aáwọ̀ kó máa yanjú, àti wípé o yóò tún jẹ́ kí àlàáfíà kó máa fẹ́ ní agbègbè yìí, àti gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú dúkùú òun rògbòdìyàn yóò máa yanjú ní ìtùbínùbí ní ìwé ìròyìn ọ̀hún wí.